Èmi ò gbàgbọ́ pé nìkan lẹ́dìnà mi. Ó ti rò mọ́ ni pé sáà tí ló lè ṣe ògbógbó. Ojúmọ̀ ṣe mọ́ lọ́gbọ́nrin lẹ́gàn sí bá ṣe. Ní màá ń górí mọ́ ibi tí mo bá tèmi dé Ọlọ́run lálá tí lẹ́yìn bó ti lé Olúwa ọkọ mi gbá èmi lóòlùwà ọkọ mi ìrọ̀lẹ́ lóòlùwà. Mo ti lé Olúwa ọkọ mi ìgbà rẹ̀ báwọn kan bá ṣe kọ́ mọ̀ wọ́n tẹ̀ báwọn kan bá ṣe kọ́ wọ́n tẹ̀ sí o. Ẹ wọ́n bá tí mi o, ẹ̀yin tó mi ẹ wá bá tí mi o. Ẹ wọ́n bá tí mi o, ẹ̀yin tí làgàtà ẹ bá tí mi o. Gbogbo ìgbà tí mo bá ń ṣe náà. Ọ̀dọ̀ wọn sálà o, bẹ́ẹ̀ bá kó wọn sálà o. Gbogbo ìgbà tí wọ́n bá ń ṣe náà bẹ́ẹ̀ bá kó wọn sọ́gbẹ́ wà o. Àwọn ẹ̀yà wa nà ọ́ bìlà àgàtà. Ìmọ̀lẹ̀ tó ń kọ́ fújì pàṣẹ o. Ọ̀gá ńlá nọ́mbà àwọn àgbà dáhùn. Ṣé fújì àlàbí o? Gáúsù sáwọn ní dàdí wá sílá. Ìjọba tó kọ́ fújì bàbá báraká. General overseer o, àsìnká fújì o tán sọ. Fatia fújì pàṣẹ. Fatia fújì pàṣẹ. Àmì fújì àlàbí o. Pàṣẹ ẹsẹ̀ tó ń gbà o. Èmi àmì akẹ́wà jẹ́ o. Alábùnì ẹ o. Ọmọ àdìjà kú múra ọ̀gá tá tó ń sọ. Gbọ́ lọ́wọ́ mi kan tó ti ń gbọ́ bọ́sọ̀ ti pẹ́. Olóyè mi kan tó ti ń. Ó ń dáṣà pé wọn ò lè máa jẹ́ o. Ẹgbọ́n kí ló rí? Òun lọ́wọ́ jẹ́ wọ́sọ̀. Iṣẹ́ ti ṣẹlẹ̀ bàǹṣó. Ọmọ ìyàwó ànábì àlàgbé. Ìmọ̀lẹ̀ tó kọ́ fún jẹ tó ń gbà ó. Ìjọba fújì àgàtà. Mr. President Pastor. Mr. President làgàtà. Ọmọ yìí sí mi rí. Ṣètìrí rí o ṣe ìsinmi. Ṣe ìsinmi. Ṣètìrí rí o. Àwọn tí ìjọba ó ṣe ẹ̀bẹ̀ ìtàn tó máa rí wa lójoojúmọ́. Wọ́n mọ̀ bọ́ ṣe rí pàṣẹ o. Àwọn tá a sì ń gáàfù yìí ìtàn tó máa rí wa lójoojúmọ́ sẹ́. Wọ́n mọ̀ bọ́ ṣe rí pàṣẹ o. Àwọn tí general overseer ìtàn tó máa rí wa lójoojúmọ́. Wọ́n mọ̀ bọ́ ṣe rí wọ́sẹ̀ o. Aláàbí òye àgàtà bàbá wa.
Ọ̀rọ̀ Paso náà ń yọ jíwọ́ nìyẹn. Ọ̀rọ̀ Paso náà ń yọ jíwọ́ nìyẹn sọ. Ọ̀rọ̀ Paso náà ń yọ jíwọ́ nìyẹn sọ. Àti wọ́n sọ pé jẹ́jẹ́ o, jẹ́jẹ́ làwọn gbà. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ làwọn gbà. Èèyàn tó ṣe jẹ́jẹ́, èèyàn tó ra ẹ̀kọ́ pẹ̀lú ta sí o, ẹni tó ṣe kírakíra o. Jẹ́jẹ́ ní bá ṣe. Torí ayé gba jírí jẹ́jẹ́ ní o. Ilé ayé gbá.
Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́.
Ẹsẹ̀ pẹ̀lẹ́ ṣá ní ilé ayé. Àti pé ọ̀rọ̀ ìran jíbọ̀. Ó wà wá bá akẹ́kọ̀ọ́ rẹ̀ sọ̀rọ̀ ọ̀gá. Àti pé ọ̀rọ̀ ìran jíbọ̀ o. Ẹ̀kọ́ ohun tó bá sọ pé kò tọ́. Ohun tó bá sọ pé kò tọ́. Ẹ jẹ́ àmọ́ pé kò tọ́ ogúnlé. Ohun tó bá sọ pé kò dá lámì. Ẹ jẹ́ ká nígbàgbọ́ pé kò dá kúnlé lábàgà yàn láfíà. Báwọn àgbàlagbà bá sọ pé nǹkan ò dá kúnlé àbáká aláàbíká kágbá káwọn. Kágbá fáwọn pé kò dá o. Táwọn àgbàlagbà máa sọ pé nǹkan yìí ò tọ́ o. Tá bá sọ pé nǹkan yìí ò tọ́ kúnlé Pasuma ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ ni o. Ẹ gbọ́ ẹnikẹ́ni kan wọ́n jíjọ́ kan Paso náà pẹ̀lú àpàlà jáde Jíbọ́lá lábàgàbí àlàáfíà rìn lọ́mọ. Wọ́n lùlù àpàlà lábàgàbà sí à olóhùn ọ̀fẹ́ lẹ́nìkan bá tún jáde oníkan lù gángan aláàbí ó bá tún wá ibà wá sí bóyá jó. Ẹ gbọ́ kí ni ìyàtọ̀ nínú gángan pẹ̀lú àpàlà Jíbọ́? Kí ni ìyàtọ̀ nínú ìlú àpàlà aláàbí pẹ̀lú gángan? Èèyàn kan fẹ́ jó làbàgàbà sójú wa, ó nílùú bàálù gángan Paso, olówó kì í jó gángan Paso. Olówó kì í jó gángan Paso. Lẹ́nìkan bá náwó pé tó bá lówó ọmọ gángan jó làbàgàbà ṣe làpàlà fún. Ẹ gbọ́ kí ni ìyàtọ̀ nínú ìlú àpàlà aláàbí pẹ̀lú gángan? Ohun tó bá sọ pé kò tọ́ o. Paso ohun tó bá sọ pé kò dáa o.
Wọ́n bá sọ fún yín pé nǹkan ò dá o. Ẹ jẹ́ ká gba pé kó dání. Tọ́ba ní nǹkan ò jọra wọn làbágàbà ṣe má fi jọra wọn. Ẹ̀gbọ́n ọ̀tọ̀ ní Sokoto, ìlú ní Sokoto, ìlú nílá làbágàbà ṣe ọbẹ̀ nílà. Ẹ̀rọ bàtà tán ọ̀sẹ̀sẹ̀ ń o, ìyẹn yàtọ̀ sí bàtà òkúnlé bá ọ̀sùnmọ́ aláàbí kékeré ń gbó. Òun tó máa sọ pé kò dáa, ẹ jẹ́ ká gbà pé kò dáa o. Ẹ jẹ́ ká mọ̀ pé kò dáa o. Ẹ jẹ́ ká gbà pé kò tọ́ o. Òun tó bá ní kò tọ́ làbágàbà sojú wa, ẹ jẹ́ ká gbà pé kò tọ́ o. Ká kúrò ní díẹ̀ lábàgàbà sí à, ká má bá wọn dá sí rárá. Ibi ọba yẹ kán ti rọ́mọ lọ àbí òjijì bọ́. Ibi ọba táwọn sẹ́ bọ̀ ìbárakọ̀ o. Kàn ti bọ́ mọ́ lu àbí òpàṣọ. Kàn ti bọ́ mọ́ lu àbí òjijì bọ́. Má ṣe jẹ́ kán bá ẹni ibẹ̀ òkò dá. Àìtọ́ ní Pasuma ẹ̀yìn bọ́. Ìyàwó lé Pasuma tó tún yàlẹ̀ sẹ́ẹ̀kúnlé. Àìtọ́ ní ẹ o. Ọkọ lélàbàrà jíbẹ́ tó tún bá àdúgbò òlò. Àìtọ́ ní ẹ o. Ọmọ tó ní kó kàwé làmàgà bá a sí tó lówó kà. Àìtọ́ ní ẹ o. Wọ́n ní èrè lè kéwòn làmàgà bá a sí wárùn kì. Àìtọ́ ní ẹ o. Ọmọ ya àná mi là àgàtà ńlá. Ṣé Paso ọjọ́ ẹ̀kọ́ alábí ọjọ́ iná ni o? Paso Las Vegas, Paso Àríyá, Paso Chicago lórí òkè Mùsì. Tẹ̀mí ọ̀gbẹ́ ládùúgbò mi ní ìlú Tàbádé. Ọ̀rọ̀ Paso dídà òjijì o, òjijì ẹni tí ò ṣe sáfún. Alẹ́ ọ̀la bí dídà òjijì o, òjijì ẹni o tí ò ṣe sáfún. Ojoojúmọ́ là ń ké fàǹsì àwọn tó fẹ́ ń pò gan ẹ̀. Ojoojúmọ́ là ń ké fàǹsì òkè sọ́fún. Ṣé bó ṣe wá rí bẹ́ẹ̀? Kò kú ní táwọn kan lọ́rùn kún lọ́la bàgà yàn àlàáfíà orin lọ́wọ́. Kò fò sókè láàbàgàbà sí o, kò forí lélẹ̀. Kò kẹsẹ̀ sókè láàbàgàbà sí kò má rìn lọ. Kò ní táwọn kan lọ́rùn. Wọ́n sọ pé àrà ló ń dá. Fàṣẹ káfẹ́ yìí sọ̀rọ̀ tó ń jí bá o. Káfẹ́ yìí rìn dolú sẹ́yìn ẹ̀ bàbá so. Ẹni ò ní tẹ́ lọ́rùn ògùn lé, kò ní tẹ́ wọn lọ́rùn òwò sọ̀rọ̀ mi. Ṣá máa ṣe tiẹ̀ láǹbà àkàtà. Jẹ́jẹ́ kó máa sọ ohun tó wọ̀n o. Ibi ẹ̀dá bá ti dìde, ìbá sílá bá kan kó má ṣe ṣubú bẹ́ẹ̀ látọ̀rọ̀. Ibi ẹ̀dá bá ti gùn mọ́ tó dé tó di ṣàkọ́dé, kó má fẹ́ sẹ́rìn dé ibẹ̀ alábílà bá ibà wá sí látọ̀. Gbọ́dọ̀ ta ló wá sọ pé ṣé mi nìkan ni? Ta ló sọ pé ṣé mi nìkan ni? Ọ̀tẹ̀ wo ló sọ pé ṣé mi nìkan ni? Òtẹ̀ wo ló sọ pé ṣé mi nìkan ni o? Ṣé mi nìkan ni musician ní ìpòrò? Ariwo ṣe wálé tó òyìn bá sọ. Báàsì àgàbàjẹ́ o. Gáúsù sáwọn ní èkó. Òtẹ̀ wo ló sọ pé ṣé mi nìkan ni?
Ọ̀tẹ̀ wo ló sọ pé ṣé mi nìkan ni o? Ṣé mi nìkan ló ní fújì ní Naija? Ariwo ṣe wálé tó yẹn. Wọ́n ní kọ́pọ̀ láwọn lẹ́jọ́ bá súnmọ́ àgúnlé alárí. Tí ò bá wọ́n tó bá ń ká wọn lára lábàáká àbáṣọ. Kọ́pọ̀ láwọn wíjọba súnmọ́ àgúnlé. Ẹnì kan kò rí sọ́mọ lọ́wọ́ fàṣọ. Kọ́lọ́ bá wáìdù lókè ògùn lọ. Kọ́lọ́ làmẹ́ẹ̀t fún, kọ́lọ́ làmẹ́ẹ̀t fọlọ́wọ́n bá. Pé bó ṣe ṣe tí bá sùn ò tẹ́ wọn lọ́rùn. Ẹni kọ́lọ́ làmẹ́ẹ̀t fọlọ́wọ́n. Ṣùgbọ́n wọ́n bá lè ṣe yẹn wọ́n sẹ́mọ̀ ẹ̀ bá a ṣe. Ìyá bẹ lálùjọ ọ̀nà làgàtà fún kókó. Láti ilé ayé pépà ẹ̀tọ́ fàṣọ bá ká. Bó ti máa ma jìyà ẹ̀ sàlàbí ogun ló sọ fún. Òkè lọ́wọ́ sẹ́mọ̀ yìí yóò tútù gbé. Pàṣẹ òkè lọ́wọ́ sẹ́mọ̀ yìí yóò tútù sọ́mọ́lẹ̀. Ọlọ́pẹ́kùnrin akẹ́bà jẹ́ gáúsù. Àlàbí ó sọ̀rọ̀ kọ̀tà. Dàdí wá síwájú dáńsọ́. Dàdí wá gáúsù lápá ẹ̀ka ọkùnrin lọ. Jíbọ́lá ní bàbá yín. Ọlọ́pẹ́ ní bàbá yín. Gáúsù sàmọ́nì dáńsọ́. Ẹ ṣe ìfújì dáńsọ́. Àlùjọ̀nà fújì bábábá. Ìmọ̀lẹ̀ fújì dáńsọ́ o. Jíbọ́lá ní bàbá wọn o. Jíbọ́lá ní bàbá wọn. Dédé wọn owó sábà yìí Jíbọ́lá o. Báràkà ní bàbá wọn. Dédé wọn owó sábà yìí bámúbámú. Jíbọ́lá ní bàbá wọn. Èmi ò fi nǹkan ni o. Ètò àgbèrè Pasuma ló dálé lórí. Mo dẹ̀ ní sísà kan tí ń ṣe bẹ́ẹ̀ kiri ládùúgbò mi àbí. Gẹ́lẹ́ tí mo fi nǹkan o. Bọ́lá mo fún sísà yẹn pé tó báwo fi ìmú o. Bóyá lè ṣe èjì àbá ìwà gbàrà ṣẹ́gun lé. Rírí tí máa rí lọ́jọ́ kejì ìyàn bí. Àwọn policemen ni mo ní o. Àwọn náà kọ́lẹ́gùn mi àbí o. Wọ́n ní wọ́n fẹ́ rí mi ní police station, kí ló dé? Ẹ̀yin tó mi kìlọ̀ bí mi ẹ sọ fún mi o. Ẹgbọ́n náà kí ni fọ́ọ̀tì ẹ jẹ́ mi? Ẹ̀yin tó mi kìlọ̀ bí mi o. Wọ́n láyé àjà ló lẹ́rù ẹ̀ ẹ̀yọ́ ní gbogbo ẹ̀ ń pa.
Ege ó wà lájà búrata.
Wọ́n láyé àjà ló lẹ́rù ẹ̀. Àjùbọ́lá ṣé mi mọ̀ ní tìǹkọ́. Máa ṣe alákùnkọ́ lè dé ọlọ́gbàdo. Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́.
Ọ̀gá wà.
Alákùnkọ́ lè dé ọlọ́gbàdo. Ó tó jọ aláfiwéra àwọn olórí rẹ̀ ẹ̀dá o. Àwọn alábòsí ọ̀la lọ́dọ̀ o. Gbogbo olórí rẹ̀ ẹ̀dá. Àwọn alábòsí ọ̀la lọ́dọ̀ o. I am black, I am proud to be a black man. I am proud. I am black, I am proud to be a black man. I am proud.
I am black, I am proud to be a black man. Aláwọ̀ tèmi bàṣẹ náà, bàṣẹ ọ̀njọ́. Aláwọ̀ tèmi. Wọ́n tí alálómìíràn lẹ́yìn Alábí o, àforíjì ẹ ló dá Ọlọ́run lè ṣe o. Inú àwọn fásitì lójoojúmọ́ bí mo ṣe ń lọ sókè àmì kọ́pì àìsàn ìwé ó dàbí àtọ́gùn tó wà pìjì bọ́lá o, ìgbà tẹ́gùn ẹ̀jọ́ dáadáa o. Ìgbà tẹ́gùn ẹ̀jọ́ rẹ̀ o. Ó tẹnu mọ́ pé ènìyàn lájọ́ ènìyàn láṣọ òwe à. Ènìyàn lọ́jọ́ ọ̀rọ̀ ènìyàn láṣọ òwe à. Àwọn ènìyàn ti lórí làwọn fẹ́ni fẹ́rẹ̀ tán fẹ́ bá súnmọ́ dénú wọ́n máa ṣàpọ̀ lẹ́mí òní lọ. Ẹ bá a sórí mọ́ pé wọ́n máa ṣàpọ̀ lẹ́mí ò bàbá sí. Àwọn tí ìjọba wọ́n máa ṣàpọ̀ lẹ́mí ò bàbá bá. Àwọn Mr President wọ́n ṣàpọ̀ lẹ́mí ògùn lè gáàsò. Àwọn tí Mr President wọ́n máa ṣàpọ̀ lẹ́mí ò bàbá bá. Mo ti sọ pé ẹ̀yin ìjọba ṣo ó yẹ ẹ̀jẹ̀ ká irú ẹ̀mí. Ó yẹ jẹ́ ká tuntun. Ẹ ṣáà jẹ́ kí wọ́n rí gbọ́. Ó sọ. Àsìkò many people ló ń ké mi fàṣọjọ. Many people ló ń ké mi fàṣọjọ o. Torí pé wọ́n lo àsìmí o. Ìfà sí mi àmàmà o. Aláàfin mi àmàmà o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ jí bá. Kì í ṣapá tèmi kan bá sì máa wé ọ. Bó ṣe di báyìí ìwé sẹ̀lẹ̀ ọ̀gátá kò yá ọkàn Pasuma ọkùnrin. Wo akọ̀bára wà ń bẹ̀ ni o. Àwọn kan lájọ ṣiṣẹ́ ó sẹ́ẹ̀yìn bọ̀. Àmọ́ akọ̀bára wà ń pòsíṣàn yìí ni. Ibà sílá bákàrà ọ̀gátá la ṣe ń dúpẹ́. Pé òpó tó gbé sọ́mà dúró báwọn lọ̀tẹ̀ báwọn tábà wọn mi tó wà wọ́n ti kó Julius Berger, wọ́n ti ní kán wù kúrò tó bá ṣe pọ́n ní pọ́wà lórí panorama, wọ́n ti ní kán jojú mi ṣùgbọ́n Ọlọ́run ló. Àwọn tẹ́ni máa wà ní ọmọ òkè. Alukurani ní ògbà, Kábà ní òjẹ́, Adijatu ní òsùn o. Alukurani ní ògbà, Kábà ní òjẹ́, Adijatu ní òsùn o. Ọmọ ẹ̀yìn àtàwọn bákòbákò àlà ó ṣíkà.
Ẹ̀yin àtàǹbàkòbàkò. Ẹ̀yin àtàǹbàkòbàkò àlà. Òkò mi ọ̀rọ̀ dà sí ilé ẹ̀yìn. Jáyé. Àdìgbò lọ́sọ̀kọ̀ o. Àdìgbò lọ́sọ̀kọ̀ o. Ẹ̀yin olólùfẹ́ mi o. Lójú àwọn sẹ́ẹ̀bọ̀ ètò ló bá ná. Alẹ́ náà náà pa o. Lójú àwọn sẹ́ẹ̀bọ̀ ètò ló bá ná. Alẹ́ náà náà pa o. Àwọn tí gbàgbé láǹfààní pé náwó náà ò gbọ́. Olówó tí mo gbọ́lá lọ́hùn kò ní tán. Ẹgbọ́n golden microphone fún golden son of Mushin Bazo, fún golden age Kúnlé Lágbàgàmì Àlàbí ó jọra wọn. Golden microphone fún golden son at golden age Àlàbí Làbàgà ìbá wọn sí ó jọra wọn. Àwọn náà máa tó ṣe irú ẹ̀ Àlàbí Làbàgà ìbá wọn sí láìpẹ́. Àtúntì ṣe mí Àlàbí Brighton ìbá wá sí mo máa tún ti ṣe mí Àlàbí Làbàkà ìbá wá sí lọ. Mo máa tún ti ṣe mí Àlàbí Làbàkà ìbá wá sí mo tún ti ṣe mí Àlàbí Làbàkà ìbá wá sí ó ṣá prápra, ó ṣá prápra.
Ọmọ alájà ó dúró dédé.
Ó ṣá prápra, ó ṣàtìrí, ó ṣá prápra. Orí bó ṣe ń tọ̀nà, ó ṣá prápra. Ó ṣàrí bó ṣe ń ṣe, ó ṣá. Orí bó ṣe ń ṣáná, ó ṣá prápra. Golden Sun ó dúró dédé. Ó dúró dédé. Láti sọ pé ó dúró dédé ooo. Wọ́n ti sọ fún ọba sọ kó sí slogan méjì ní péré. Kí ni wọ́n rí? Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n wí bẹ́ẹ̀. Ojúlọ́rọ̀ tó inú àwọn àmọ́ ẹ̀. Wá sí ọkọ̀ ti slogan méjì ní péré. Kí ni wọ́n rí? Wọ́n sọ bẹ́ẹ̀. Ọlára ni wá sílá. Ẹgbọ́n fún premier launching of a movie Èyí tó apá kan lé ẹ̀ ní àìtọ́. Wọ́n ní gbogbo ohun tí ò bá tọ́ ká má ṣe dáwọ́ lè bá so. Bó bá jáde ra ẹ wo ẹ mọ ohun tó ń wí ogún lé lábàgàmì àlàáfíà ńlá wọn. Torí pé kò lè bọjà òun náà ṣe pé pàṣẹ lélẹ́rẹ́. Torí kí múfì yẹn kó lè bọjà náà ṣe pé Pasuma Alábí pé kó wá gan. Wọ́n mọ̀ pé ẹnu àlùbáríkà rẹ̀ òkúlé Pasuma Alábí tábàtì. Òun tá a bá ti fẹnu sí òbá síláàbáka ló ń tán tó gold Alábí yíyí wá. Ogun bá dá ọ lé ọlàbáka ló ń tán tó diamond Alábí mẹ́ṣọ́lọ́. Àìtọ́ máa tó jáde làbàgàbà sí ní sinimá. Kọ́lọ́hún fèrè sí sẹ́mi làbàgàbà sí mọ́tọ́. Bó bá jáde kúnlẹ̀ làbàgà. Ẹ ra ẹ wo ẹ má ṣe sọnù. Ẹ tọ́jú ẹ̀dọ́ ọmọ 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 torí kọ́ ni lọ́gbọ́n. Ọgbọ́n bẹ́ẹ̀ níbẹ̀, oyè ń bẹ níbẹ̀. Àwọn adẹ́rìn kò sọnù làbàgàbà àti gbogbo ọ̀nà kó jọ síbẹ̀. Actors and actresses, àwọn tó jẹ́ stars ìyẹn nílùú Nàìjíríà, àwọn ọ̀nà ń bẹ níbẹ̀ aláàbò kúnlẹ́kúnlẹ́. Àlùbárí jẹ́jì fọlọ́ ìmọ̀lẹ̀.
Àlùbáríkà ara tèmi bàjẹ́ o. Àlùbáríkà ṣe ọdún sẹ́yìn o. Àlùbáríkà owó ọ̀sẹ̀
Mo ṣe dúpẹ́ o.
ṣe náwó tó máa ṣọ́ àgbà.
Ẹgbọ́n bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lájọba àlùbáríkà ṣe ẹgbẹ́jọdá.
Àlùbáríkà fọ́.
Àwọn èèyàn méjì ikọ̀ tó ń jiyàn láàárín wọn. Àwọn èèyàn méjì ikọ̀ tó ń jiyàn láàárín wọn. Ìkíní ló sọ fún kejì pé kí ló fẹ́ fi pòròfo ló mọ́ Pasuma dáadáa. Èkejì wa ń dá lóhùn pé èèyàn kejì wa ń dá lóhùn pé ẹnì kejì wa ń fún un léèsì pé o èèyàn kejì wa ń gbà lóhùn pé o èmi ìdákọ̀rin ọgbọ́n ojú ìta tó èmi káwọn bùkún lé bàṣọ àbùkọ́ èmi káwọn bùkún ìwọ ń jẹ́ ó tún wò ó àwọn sọ fún sátì ògùn lé. A máa tó sọ fún sátì àsìkò tí ń tọ́lá àbára tá a máa sọ fọlọ́wọ́n bá Pasuma ọ̀gùn lé kó bá a fàṣẹ síṣẹ́ èmi. Àwọn kàkọ́kọ́ recognize àwọn àgbàlagbà tí ń bẹ ní kalẹ̀ lálá torí ìyá àwọn ẹkú kalẹ̀ ẹ̀mọ́ṣọ́ ọ̀rẹ́ mọ́ sí èmi ìyá àwọn ọ̀rọ̀ nìyẹn o. Ẹ bá ń tọ́jú fáwọn sáàtì balógun o ṣàjẹkù kalẹ̀ ẹ̀ṣọ́ Amẹ́ríkà náà ṣàjọ èèyàn àyọ̀ká ọlọ́gẹ́dẹ́ o. Ẹ tọ́jú Yétúndé wọn mi o. Akíwáńdé ní ìhàn ọbẹ̀ táyò Yétúndé wọn mi o. Ìgbà sí òṣèlú àgàtà iná. Ẹ̀yin mákẹ́tà ṣẹ́kù ká ètí yí bá. Látòrí olórí oko Pasuma ọkùnrin tó ti fẹ́ kúrò. Ọ̀gá Abudulra Saki kọ́kọ́ pé pictures. Pàṣẹ ìjọba mọ́dẹ̀ kìsọ́lá o àìsílá director òṣèré. Èèyàn bá ṣe òṣèré Ìṣọ̀lá ṣe. Ẹ tọ́jú bímsọ́tì mẹ́ta àti káfílà tó dára. Ẹ bá ń tọ́jú ṣìnà ẹlẹ́lẹ́ èèyàn ìsì wọ́tà ọ̀mọ̀ṣọ́ra wọn. Àwọn bá a ṣe òṣèré àgàtà yín. Àwọn tààrí náà ó ṣe ẹ̀fọ́ ìwọ̀n dúró tán.
Wọ́n dúró táwọn Pasuma jùlọ. Wọ́n ṣe tiwa lórí kóró aláfẹ́ ìjọ tọ́yìn máa sọ. Àtàkùkù bá lóògùn èèyàn Pasuma jùlọ. Ẹ bá ń tọ́jú tó òbí àwọn tààrẹ náà mọ̀ ṣe. Tóbi bá so ọmọdé ìjọba alùbárí kámi sísà làgà làgàdárín. Ìwọ ń jẹ owó tó mọ̀ ọ́. Àṣírí ẹ̀ ń bò ó. Àṣírí ẹ̀ ń bò ó. Ìwọ bí mọ́ ni rọ̀. Ìwọ bí mọ́ ni rọ̀ o. Àwọn kan sábẹ́ gàdà ìwọ nílé olórin o. Àwọn kan sábẹ́ gàdà. Ọmọ tí ń ró lówó olówó ńlá àwọn kan lọ bá mi. Ẹni jù lọ lówó tẹ́ni tí wọ́n jù lọ. Ó yá mọ̀ yá láìmọ̀rẹ́ báyà láìmọ̀rẹ́ o. Báyà. Torí tó báyà láìmọ̀rẹ́ oníṣẹ́sọ́ bá láò. Ó ṣe fún wa ó sọ pé àwọn kan fẹ́ tọ̀ rí gbà o. Ọlọ́run ṣe é fún o. Tó ní dúpẹ́ fọlọ́run òye àmàyà láìmọ́rẹ́ o. Máyà láìmọ́rẹ́ ẹ̀. Máyà láìmọ́rẹ́ bàdí. Òyà máyà láìmọ́rẹ́ ọ̀rọ̀ mi o. Ẹni Ọlọ́run bá jẹ́ lóore ṣèdúpẹ́. Pẹ̀lú bá ṣọpẹ́ àgbà ọ̀run o. Lọ́wọ́ sátì lókè Yorùbá o. Mo kí dọ̀là pọ̀ kébékébé. Ọmọ Àyìnlá kọ́lí tí ó bàbá o. Èèyàn búkì sẹ́sẹ́ ṣoṣo. Àbẹ̀ní mi búkì ọ̀hún yé. Ẹ tọ́jú àmọ̀rí mi bí ń bọ̀ ọ̀hún yé. Àyàtọ̀ sáyìdì àmọ̀rí. Ìyàwó sáyìdì mi ọ̀sà o. Àmọ̀rí ó ṣe gan bí ń bọ̀. Ṣé bọ́ọ̀sì ti jáde wá? Tọ̀sí bẹ́ẹ̀ múrí. Akóredé kò kalẹ̀ ẹ̀ṣọ́. Aláṣẹ Akóredé Films ńlẹ̀ tọ̀sí bẹ́ẹ̀ múrí. Ẹgbẹ́ tó kúnlé àfọwọ́ òde ẹ̀. Ẹgbẹ́ tó Pleasant ẹ̀jùmọ̀ o. Èèyàn olómọ̀rí o. Àwọn gọlùgọ́ ọ̀gùn lè wá sí. Ogun àwọn òṣèré orí sinimá bá a sílẹ̀ àgbàkà nà ń bẹ níbí. Kò fowó ọlá olẹ́nu kan Pasuma jùlọ. Olẹ́nu kan nìyẹn lábàákà làkàtà. Olẹ́nu. Olẹ́nu olẹ́nu kan ó mọ̀ ẹ́ jù, ó mọ̀ ẹ́ jù. Ajíbọ́lá Kúnlé ọmọ ìyàwó ànábì o. Sọ́mù gbogbo bí síbọ̀dì lẹ́nu. Àwọn ọmọ sáà ti àlàbò. Àwọn sọ̀fún aláṣẹ láyé aláṣẹ ọ̀rọ̀ bàbá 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 kúṣẹ́. Ọba níwájú ọba lẹ́yìn ọba tuntun ọba tó sì ọba tààrin ojú wa ọba tó kẹ́ bá ti sálẹ̀ atẹ́lẹ̀ òfin ẹ̀ńtẹ́ni atasọ́mọ òfin ẹ̀ńtaṣọ èrò tó wọ́rí Ọlọ́run ò ṣe é bí bá a ṣe ìwà kan náà pé bẹ́ẹ̀ ládùúgbò tiwa ní kẹjà ọlọ́mọlẹ́. Ẹ̀ṣọ́ fárí àwọn ìṣe yasala yàwọn abúlé látẹ́fò yàbàtà ya karim ya kọturi ya koyum ya gafar ya asim ya samadi ya ramani ya fati ya nuru Yàwá sí òlọ́lọ́ orúkọ ní Rómi o ló jẹ́ káyé gbọ́ ara mi. Ayé sì má gà mí lápá kàwé tó fẹ́ lọ́la pẹ́rẹ́ lọ. Olùmọ̀gà lórí gẹ́gẹ́ lórí rẹ̀. Orúkọ àwọn jẹ́rìí mímọ́ ogun orin bàbá. Ọ̀dọ̀ yín náà ń gbé ẹ̀yin lẹ́ni wọ́n ní káwọn. Ibi àwọn ẹlẹ́tí fi èyí bọ̀ o. Multipurpose sọ̀rọ̀ ìwà first Sunday ní nínú March, on the 4th of March, ọjọ́ kẹrin oṣù kẹta ọdún 2018, orígun mẹ́rin tó fi áńgẹ́lì mímọ́ ogun ọ̀run o, ẹ̀rọ sọ̀kalẹ̀ ẹ̀ẹ̀kan dúró sílẹ̀ àtòrí stage wa àtòjú àpò àlàáfà ẹ̀ka ọ̀tá máa pariwo kíjà máa ṣe é ṣẹlẹ̀ lálátọ́ kẹ́sù máa ṣe é ọbẹ̀ làgàtà látọ́rọ́ àmì. Ọba tó ní ọba tara ọba tó la ọba gbogbo tó ọba gbogbo wà ọba tó dún ọba tó sùn ọba tó sọ ọba tó jọ ọba tó gbọ́ ọba tó àsìkò ẹyẹ rí igi kò ṣẹ̀yìn sáàtì ẹja nù gbó omi bàbá lóòdà gbogbo ẹranko nù gbó kò ṣẹ̀yìn lóòwò ọba ọba tó rọ iye ọba tó ọ̀sán ọba tó ọ̀lẹ́ ọba talẹ́ ọba tó rí ọba tí dájẹ́ ẹ̀kọ́ ọkọ̀ fáà ọgọ́ karùn-ún náà ni bàbá kábíyèsí àyìnbó ọba jọ. Eré ni àmì lórí lọ́wọ́ sáàtì ẹjọ́ ojú náà ẹ̀ka ìtọ́ òdíje òfáfá. Èmi tí ẹ ti ń gbàgbọ́ bó díjú náà gbọ́ díjú ṣe. Ẹjọ́ àdúrà mi ó ti fọ̀gbọ́ àlàkàtà ju bí ṣe nígbàgbọ́ ló fà so. Ẹjọ́ kan láàárọ̀ èèyàn kan ṣoṣo, ẹ̀rọ la ojúṣe ẹ̀yìn kan ṣoṣo. Anábì Muhammad sallallahu alaihi wasallam akẹ́yìndé gbọ̀ngàn bàbá sẹ́yìn dábàtọ́. Ìbárúkà ọmọ tàmínà tí iye lóore ọmọ amúdúlá iye lóore o ọ̀rẹ́ tàbí bá kí sọ̀rọ̀ ní kì í rí kan ṣoṣo. Ọkọ̀ tàbí jẹ́ akúfúrà tó ìtòrí tó kẹ́ ọmọ ya náà fi ìnà ẹ̀ fàṣọ. Àwọn kan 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 wáyé wọ́n sì sọ. Àwọn ayé wọ́n jẹ́ ìfàṣọ. Òun káwọn kò fọwọ́ ọlá. Ọmọ akílájà àmọ́ṣọ. Ilé ẹ̀kọ́ òfo, òun ló ní nǹkan tó ní, òun gọ́gọ́ ti jójú ẹ̀tọ́ ojú mọ́rẹ́. Ó ní nǹkan gangan, ó ti jójú ẹ̀tọ́, kí lẹ́yìn tó pèsè pátí, kí lẹ́yìn tó fẹ́ jó, ìgbọràn sí òye rẹ̀ wọ́n ti parí ijó. Kò fowó lákìlá ìjàmọ̀ṣe kónkóló pọ́npọ́ló kínkínní jẹjẹlé ó yá lọ pawó ijó ti pọ̀ jù lọ pawó kúnlé láàbàgàlà gàtà ìfijólẹ̀ ó ṣe àkìlá àjà Àbíọdún Abíọ́dún àkìlá àjàmọ̀ṣe àbúrò lábò ṣe àbúrò ti láàbò Lamborghini síbẹ̀ lamẹ́ríkà èèyàn bá wá sí nìyẹn làgàtà Lamborghini ní Brooklyn lamẹ́ríkà mọ̀ṣọ́ òṣè bí ọdún akínlá àjàmọ̀ṣọ́. Ó ní bá tòun rí dúró láyé tètè.
Abídèmí, Abídèmí, amọ̀nisẹ̀ ń yó ojú ti là. Lọ́kàn pàtàkì o, ìnú òní fújì yó. Tó bá gbé pàṣẹ wọn, 99% of people ṣáà ni wọ́n wá lóko. Ẹ Abíọ́dún gbọ́ ènìyàn láṣẹ. Ọwọ́ ènìyàn láṣẹ òwe. Abíọ́dún Akínlájà o.
Gbogbo Cairo, gbogbo Síà.
Abíọ́dún Akínlájà o. Àwọn tí máa rìn ìlà pápá.
Ọ̀gá ńlá Cairo, gbogbo.
Ẹ dákun, ìtọ́jú bí tómi o. Màmá kò fowó ọlá ni. Ìyá oní nǹkan nìyẹn. Ayọ̀tá pèsè ti ìyá Akínlájà. Oṣoomi sísá Akínlájà o.
Lẹ́sìn gbogbo.
Láìfọ àyà Akínlájà o.
Òṣèré orí ìtàgé.
No rival Akínlájà o. No rival Akínlájà. Oṣooṣọlá Akínlájà o. Mọ́dà kò fowó ọlá. Ìyá oní nǹkan tòní nìyẹn. Ẹ kú oríire tòní. Ọmọ tí Ìbàdàn nílé Olúyọ̀lé mọ̀ ṣoṣọlá. Owó ṣoṣọlá Akínlájà. Láìfọ àyà Abíọ́dún Akínlájà o. Ẹ bá ń tọ́jú bí tómi o. Ó ṣé bíbè mi náà ó ṣe àlọ́jọ́ṣọ́.
Ọ̀rúnbó ṣòdì, gbogbo Síà.
Abíọ́dún Akínlájà. Abíọ́dún Akínlájà o. Bàbá Kòfó Abíọ́dún Akínlájà o.
Ẹ là ń pè ó dàmọ̀.
Abíọ́dún Akínlájà. Ọmọ bàbá Débùtú tí jágẹ̀ṣin tí ó.
Abíọ́dún Akínlájà o.
Ọmọ náà ó sọ Abíọ́dún Akínlájà. Ó ṣe Abíọ́dún Akínlájà o.
Lẹ́sìn gbogbo ẹ̀yìn.
Ilé àfọ̀ ẹ̀gbẹ́sẹ̀kúnlé. Àìsọ́lá Àìsọ́lá dàrẹ́tọ̀ Ìṣọ̀lá. Orí ẹni bẹ́ẹ̀ ọmọ ṣe. Ẹ̀wọ̀n kúnlé náwó. Ó ṣe àfọ̀ ọ̀dọ̀ ọ̀ṣọ́ kúnlékúnlé. Ó ṣe kúnlé ní gbogbo ìyá fọ́ọ̀d. Ó ṣe film producer, film director, àfọ̀ kúnlé. Àbúrò àpáká ò lápá ọ̀kan lọ.
Lẹ́sìn gbogbo Cairo. Ó bẹ̀rù.
Ọlọ́gbẹ́kùnrin akẹ́bàjẹ́ fàṣọ. Ọmọ òṣèlú. Àwọn tí sọ́mọ́lù náà nù ṣe. House of Assembly mo ṣe kàn o. Ọdún náà ní ọjọ́ lọ́dọ̀ ẹni ọlá ọ́fíìsì olówó ní orò ọ̀ṣẹ́. House of Assembly mo ṣe. Sọ́mọ́lù constituency ìjùbọ̀ o. Olówó káàárẹ̀ ọ̀nà rẹ́mù lẹ́rìn.
Jésù jàkúsì.
Olówó káàárẹ̀ ọ̀nà rẹ́mù ọ̀ṣọ́.
Ó mẹ́nu.
Ọ̀nà rẹ́mù olówó. Ọkọ̀ ìbá dá ọba kò ní ṣá ẹlẹ́sẹ̀ rà ṣe fáká. Àwọn tí Ṣómólú wọ́n ń pariwo pé ṣe dáadáa fàṣọ. Àwọn tí Ṣómólú làbá kàlà àgbàtà wọn sọ pé ó ṣe dáadáa àgàtà ló máa jẹ́ kí káàtó sọ pé kó tún wá lọ sókè làbújá. Kó tún wá lọ sókè làbújá.
Ọ̀nàrẹ́bù.
Asọ̀rọ̀ ẹ̀pọ̀ kó tún wá lọ sókè làbújá. Olókè olókè nìyẹn. Ó yá Àbújá state ṣàpá Àbújá state Àbújá lọ́kàn o àbá ọ̀kan ṣo. Ẹ bá ń tọ́jú dúlà dáadáa. Ẹ bá ń tọ́jú ọ̀kẹ́ bẹ́ẹ̀ dúlà ọ̀kan ṣo. Olówó ìmọ̀ nínú èèyàn bàbá ìmọ̀ nínú èèyàn ọ̀nà èkó olówó ìmọ̀ nínú. Àwọn tí wìlí ọ̀ṣà ìmọ̀ ni yapa Àbújá Àbújá ọlọ́bàbọ̀ pẹ́yẹmí ọ̀nàrẹ́bù olówó Ṣómólú Bàrígà o. Ọ̀nàrẹ́bù olówó ìmọ̀ nínú o. Ìmọ̀ nínú o.
Àbújá 2019 bọ́sẹ̀ máa jẹ́ nìyẹn bá ṣe. Àbújá 2019 bọ́sẹ̀ máa jẹ́ nìyẹn bá ṣe. Ìmọ̀ ni ìmọ̀lẹ́, ìmọ̀ ni ìwà ìmọ̀ṣẹ́. Aláṣẹ mẹ́fọ́, aláṣẹ mẹ́fọ́, èèyàn ní ìwà ọmọṣẹ́. Wọ́n tún ní kan tún bẹ ní Festac gbàrà sílá. Ìkan tún bẹ ní kóòtù. Ìkan bẹ ní Lẹ́kí Ajíbọ́lá òṣèlú àgàtà. Ìkan bẹ lálápẹ̀rẹ̀ lápá ẹ̀ka ọ̀nàrẹ́bù olówó. Ọkọ̀ tí ló dẹ́ ni wọ́n kò wọ́n mọ iṣẹ́ wọn kí ọ́. A ní nọ́ọ̀bì ṣe nọ́ọ̀bì ṣe òbí ṣeré ṣeré. Olówó nọ́ọ̀bì ṣe nọ́ọ̀bì ṣe nọ́ọ̀bì ṣeré ṣeré. Ọ̀nà òbí olówó nọ́ọ̀bì ṣe nọ́ọ̀bì ṣe nọ́ọ̀bì ṣeré ṣeré. Olówó nọ́ọ̀bì ṣe nọ́ọ̀bì ṣe nọ́ọ̀bì ṣeré ṣeré. Iṣẹ́ òjò mi nọ́ọ̀bì ṣeré ṣeré. Mo mọ lákòókò dùn lè ṣe ń túṣe fún mi torí bí iṣẹ́ mo kò yá bọ́rọ́. Ó ń bọ́ sójú ọwọ́ mi ní nọ́ọ̀bì ṣe nọ́ọ̀bì ṣe nọ́ọ̀bì ṣeré ṣeré. Afọ́d. Olówó yìí mọ́ ni ọ̀gá o. Ọ̀nàrẹ́bù olówó yìí mọ́ ni ọ̀gá o. Èèyàn Mr President Paso. Ọlọ́gbọ́n lóye sọ Paso. Ọ̀nàrẹ́bù olówó yìí mọ́ ni ọmọ ṣe o. Àwọn la sọ pé kó padà wá, a ní kó padà wá nígbà yẹn, ó dẹ̀ padà wá. Àmọ́ lọ́wọ́ yìí, Àbújá State, òkè òkè làbàgàbà ṣe Àbújá 2019, ọ̀nàrẹ́bù olówó yìí mọ́ ni ọ̀gá o. Olówó yìí mọ́ ni mọ̀ ń ṣe. Ìbára sí èrò sọ ló kí ẹ o. Ọ̀gá Sèyìndé ní ogo òmòṣe. Ọ̀gá Jubril ṣàánú ogo ìwé ha. Ọ̀rọ̀ ọjà ńlá ní ogo òmòṣe. Big fish, big fish. Ọ̀rọ̀ ọjà ńlá ní ogo òmòṣe wọn kí ẹ. Àwọn tó pàṣẹ lọ sọ pé. Àwọn tó pàṣẹ lọ sọ pé wọ́n ní mo ní wọ́n tuntun o. Ẹ ṣe ọ̀nàrẹ́bù olówó Àbújá 2019 ó dáhùn sáré tẹ́. Ojúrò tì mí olówó àwọn ti kúnlẹ̀ lábàgàmì àlàáfíà oṣù. Bóyá sáré tẹ́. Eléré tì mí òmòṣe olówó rò tẹ́. Rò tẹ́. Àwọn tó bá sá, àwọn tó bá sá, àwọn tó spíkà, àwọn tó bá sá, rò tẹ́. Àwọn náà ó bú láàárín Ọ̀ṣun o, rò tẹ́. Èèyàn bú yìí láwọn mi tọ́jú Ọ̀ṣun mi ò ṣòro dé.
Àwọn fáfúnmi sani ìwé pé mọ̀ ń ṣe. Ọ̀nàrẹ́bù rotì ní olówó. Ìmọ̀ ní sani ìwé pé mọ̀ ń ṣe. Àwọn akún bí adéhùn odò tí kò dú. Àwọn akún bí adémí ní kò dúró. Ẹsẹ̀ fìnà ọ̀mọ̀ṣọ́. Àwọn tí kò dúró orílẹ̀ mọ̀ ọ̀mọ̀ṣọ́ wá. Àwọn wìlì òòṣà. Èyí òòṣà àṣà ní ọkọ̀ èlò ṣe. PASUMA Pasuma. Orúkọ ńlá. Ọ̀nàrẹ́bù olówó oṣù ọ̀rọ̀ tì mí. Àwọn tí wọlé ọlọ́bàbà pẹ́ẹ́mí ẹkùn náwó ọjọ́ ogun lẹ́la bàgàmì àlàáfíà ẹ̀ṣọ́. Àwọn ẹ̀sọ́ bíi ní ìwọ́gbọ̀ ìyàgùn bí adé. Àwòfá fún mi. Ẹ bá ń tọ́jú ọ̀kẹ́mbẹ̀. Abudu láyé mi ìdúlá ọ̀kẹ́mbẹ̀ ṣàmà mọ́ṣọ́mọ́lú. Àwọn Desmond Elliott. Àwọn Honorable Desmond Elliott kárẹ̀ wọn pé ọmọ òṣèré tẹ́. Bẹ́ẹ̀ bá rí ẹgbẹ́ rẹ tẹ́. Bẹ́ẹ̀ bá polówó. Tẹ́ ẹ bá fi rẹ tẹ́ sí mọ̀nì ń bẹ níbẹ̀. Ẹ fi mọ̀nì sí kúnlẹ̀ lábàgàmì àlàáfíà orin lọ. Olúmọ̀ oko náà rè é. Ó ká èrè tí ìyẹn olúmọ̀ oko náà rè o. Owó bàbá olú. Ìyá bàbá ojú. Bàbá ojú ọlá pé ní ìwókò. Bàbá Ọpẹ́yẹmí ní ìyẹn. Èèyàn aláfi láàbàkà ọmọ òṣèlú. Òṣèlú ọlá. Àyà tó ṣàníyàn. Àyà tó ṣàṣà ní ìwé pé ọmọ òṣèlú ọlá lọ́lá. House of Rep Abuja lókàn. Ọ̀nà ìpolówó. Àmọ́lọ́lá àwọn tí a sọ fún assembly ní Fàṣẹ. Bó ṣe máa jẹ ní ẹ o. Wọ́n ní Madam Lọ́lá òun ló máa gbàjọ wà lọ́wọ́ ìmọ̀nì ní Ṣómólú House of Assembly. Ọ̀gá ń lọ sáfùjá làbàgàbà sí o. Ọlọ́pàá bó bá tán lọ́ọ̀fọ́kún. Làwọn sọ pé ẹbí Àbújá lábàgà èèyàn kan ṣe lè jẹ. Owó tó ń bẹ l'Àbújá bá sí àwọn èèyàn kan ṣe lè ná. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ní Àbújá lábàgà àwọn èèyàn kan ṣe lè jẹ. Owó tó ń bẹ l'Àbújá bá sí àwọn èèyàn kan ṣe lè ná. Lọ́lá ní ìbòmí àwọn tí a sọ fún assembly. Ìṣòro olùkọ́ sí ìṣẹ́sì Jùmọ̀lá Làbákà. Ọ̀nà òpòló oṣó yìí mọ́nì mo kéré tì mí o. Àbújá lọ́wọ́lọ́wọ́ àrùn báwọn sí ẹ̀ bàbá o. Ókè ó yà pàlà Àbújá. Ó yà pàlà Àbújá. Ó abọ́rú bẹ́ẹ̀ abọ́rú bẹ́ẹ̀ ṣiṣẹ́ ẹni tó bá ń jẹ́. Àwọn olóríwé àmọ́ ṣàdúrà kan aṣọ ìṣàmọ́dún kọ́lọ́ ń jẹ́ àmọ́ pọ̀ sí.
Ọdún lè ṣóòdì ẹ̀ láǹkè ṣóòmọ̀ lábẹ́gbò.
Àyọ̀mọ́ tí mo ní lókèlè tí wọ́n bá sùn. Ẹ bá sọ fún òun àbí ní ìdí òòrà ẹ̀ ó yàtọ̀ ṣàìkọ́ o. Kò fowó ọlá ọmọ akílájà kò fó. Ó lé ní nǹkan tó ní kò fó. Kò fó kíkíní, kò fó kékeré, kò fó tíntìní, kò fó jẹ́ńjẹ́lé, kò fó táìní ìnà èèmọ̀ ṣe. Ọ̀nàrẹ́bù yìí mọ̀ nígbà Àbújá ṣe wá. Ẹ̀jẹ̀ kan máa bọ́ wá o. Ẹ̀jẹ̀ kan máa bọ́ wá o.
Aláṣẹ mọ́pẹ́ wá, aláṣẹ mọ́pẹ́ wá lọ́ọ̀njì lọ́mọ́lé ọkọ̀ Ràṣídà tó mọ́ṣọ́ Akóredé Mọ́fì. Aláṣẹ mọ́pẹ́ wá, àwòtòlú ayé oṣù jẹ́jẹ́ ilẹ̀ jẹ́jẹ́ olúwa ẹ̀mí ìgbé aláṣẹ new spy at 7 ó ti pọ́dún 7 Jíbọ́lá làbàkàmì Àlàbí àti ṣe pàtí yẹn. Olúwa ẹ̀pẹ́ ẹ̀kúnṣẹ́ ẹ̀mọ́ṣọ́ ẹ̀lò ẹ̀wò àwọn tí Gani Roda, aláṣẹ Gani Roda Foundation,